Àwọn èèyàn 12 pariwo ńìlọrin, ìjọba ẹ gbà wá o, inú òkùnkùn birimù la wà láti bíi oṣù 6. Àwọn èèyàn àgbègbè 11 nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ti ké gbàjarè síjọba Kwara báyìí láti ràn wọ́n lọ́wọ́ lórí tiransífọ́mà táwọn tí ń lò láti bí 20 ọdún sẹ́yìn tó sì ti kọṣẹ́ pátápátá báyìí, èyí tó mú káwọn wà nínú òkùnkùn birimùbirimù láti bí oṣù 6 sẹ́yìn. Àwọn agbègbè 11 ọ̀hún ní Àlíara, Adédọ̀yìn, Ìfẹsowápọ̀, Àjàrà, Àgógó, Ambassador, Bùdó Òkè, Ego, Ojúọlápẹ, Òrèlópé, Tèmíadára àti Tèmíadára Annex, tí gbogbo wọn sì wà ní Wàrà, Ọ̀sìn àti Ẹgbẹ̀jìlá níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ìlọrin, ìyẹn Ìlọrin West, nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Nínú àtẹ̀jáde tí àwọn adarí àwọn agbègbè náà fi léde, èyí tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 18 oṣù kejì yìí, ni wọ́n ti rọ ìjọba pé kí wọ́n gbé tiransífọ́mà tuntun mìíràn fáwọn káwọn lè kúrò nínú òkùnkùn táwọn wà báyìí, nítorí ìyà burúkú ló ń jẹ àwọn lásìkò ooru gbígbóná tó wà níta yìí. Lẹ́tà tí wọ́n kọ ọ̀hún, èyí tí alága ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ iná ẹ̀lẹ́ńtíríìkì Abdulazeez Bankole àti igbákejì rẹ̀ Abdulrafiu Ọláìyá buwọ́lù, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kí wọ́n yọ àwọn kúrò nínú òkùnkùn táwọn wà. Wọ́n ní ẹrù ti pọ̀ jù lórí tiransífọ́mà ẹyọ kan fún agbègbè 11. Wọ́n ní inú àwọn kò dùn rárá nítorí ayé nira láti gbé fún gbogbo àwọn olùgbé agbègbè àwọn pẹ̀lú bí kò ṣe sí iná mọ̀nàmọ́ná tí ooru burúkú sì mú lásìkò tá a wà yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.